Èmi sọdún, èmi ò bá bẹ̀ lọ, akíní wọ́n ọmọ olùwọ́ba. Wọ́n tí ò ní lẹ́rù, lú àwọn àmì tó mọ́wọ́, wọ́n ní wọ́n mọ́wọ́ kúrò lọ́wọ́ bàbá tó bí ẹ lọ́mọ kì í ṣọlẹ̀. Bàbá wa gbà. Bàbá mi gbà o. Bàbá mi gbà o.
Ọmọ akíbọ́là lé ní. Ayé wọn. Àwọn làkọ̀ọ́rẹ́. Tó ń gbọ́ Ìsẹ́yìn, Ìsẹ́yìn ló lè àwọn eégún kiri yẹn wà ṣẹ́gà. Níbi táwa láìsàn àná.
Phase 2 lélẹ̀.
Etí ògbéjì, etí ògbéjì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbádùn àwọn eégún yìí kẹ́ ṣe tí. Ọkẹ́ bọ́ sọ. Onílù wọn náà ni, onílù wọn náà ni.
Ọ̀lẹ́. Alápò.
Ayé o.
Orí mi rè o. Ẹ́? Bẹ́ẹ̀ o, pẹ̀lú trọ́fì ní méjì.
Jẹ́kìdìgà ni wọ́n bá lódò kẹ́ríkẹ́rí, apá tuntun ni wọ́n pẹ̀lú àṣẹ ìbàmẹ́lí. Ẹ máa dájú ara yìí.
Ìyá lọ kó lọ sáré.
Jẹ́ dájú ara
Ìyá dẹ̀ ló ń kó lọ sí báyìí.
Pátá.
Ọ̀ṣọ́jọ́. Níbo ní ṣe lé bàbá rẹ̀ ní ọmọ òde bẹ́ẹ̀? Aláàjì.
Mọ́là ni.
Ìlákọ́ná.
Lájẹ̀ yíyà, ayé ẹ lọ́wọ́ ẹ.
Yàyà.
Yàyà Kàdúrà. Ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ màkúà. Àdílà láṣọ máa bójú ogun náà.
Ẹ̀jẹ̀ máa kóró ogun. Mo ní kò ní ra ọmọ ẹ̀dẹ̀ kí wọ́n mọ̀ mọ̀ nílé ẹ̀dẹ̀ o. Kò ní ra ọmọ ẹ̀dẹ̀ kí wọ́n mọ̀ ní ẹ̀dẹ̀ bàbá wọn. Ṣùrùkọ́ torí ẹ̀wà ṣe kọ́là mọ̀ ọmọ nílé ẹ̀dẹ̀. Ajílẹ̀lẹ̀ ẹ̀ṣọ́ ọmọ ajíkọjá gbogbo dàbí egbin. Ọjọ́ ẹ̀kọ́ wọ̀mùwọ̀mù wọjà á tì mí. Àáyá lónìí yín àkàtà yẹ́rìyẹ́rì.
Bóyá lè wọ́n kọ́ gbọ́ rí.
Bí agbọ́ bá fẹ́ ṣùgbọ́n àti ìdìbò lérè yín. Aláàbò bá fẹ́ ṣùgbọ́n àti ìdìbò kiri.
Kọjá lọ sá.
Bíṣọ̀bù bá fẹ́ ṣùgbọ́n àti ìdìbò.
Ẹ̀jẹ̀ mọ̀ kó àrọ́gùn yàgò àgò.
Kí ló dé?
Ẹ ò ní lálálá ká má lè dọ́dẹ̀ bàbá.
Wọ́n máa yọ àpapọ̀.
Ajílàlà ẹ̀ṣọ́. Ọmọ ajífọ̀dọ́ gbogbo láàbì. Ẹ̀dẹ̀ ọmọ ẹlẹ́kọ̀ọ́ lẹ́dẹ̀ ọmọ ẹwà àròdò. Ẹ̀dẹ̀ ọmọ ẹ̀yìn gbọ́dọ̀ kọ́. Kó máa gbọ́dọ̀ ẹnu mi dáadáa. Ẹ̀dẹ̀ ọmọ alágbó tiẹ̀mí tiẹ̀mí. Ọmọ àgbálẹ̀ ìlà kó lè délé tìmí àgbàlẹ̀. Ọlọ́fà náà máa gbọ́dọ̀ ẹnu mi.
Bàbá ń bẹ lórí àpẹẹrẹ.
Ìlà láwọn ọmọ tẹ̀gbẹ́sùn yọ bí olóò ọmọ akókó ṣòwò ṣe. Ọmọ ẹ̀dẹ̀ kọ́ mọ̀ lè dédé. Kò ní ọmọ ẹ̀dẹ̀ kọ́ mọ̀ lè dédé. Ọ̀rọ̀ kìí ṣe lórí ẹ̀dùn ní wọ́n. Báwa náà ló bí ẹ̀dẹ̀. Ẹ̀dẹ̀ mọ̀ sí onílẹ̀ òbí. Bí bá kì í lọ́wọ́ ìwọ, títí bẹ́ẹ̀ níbẹ̀ kó má ṣàfihàn kó má lọ́wọ́ bàbá yìí lọ. Lọ́tà ẹ̀yìn, ọmọ lórí oríta méje Ẹgbẹ́lẹ̀ ní o, olóko ayọ̀ ṣẹ̀ṣẹ̀. Olóko ayọ̀ ṣẹ̀ṣẹ̀, òwú kì í.
Ọpẹ́ kọ́tọ́ dẹ̀wọ̀n ní báwí ní fáwí, òtẹ̀tẹ̀ dẹ́wọ̀n ní sọ̀rọ̀, bí bá fọ́ ọ̀pọ̀ ṣubúkú, ẹlẹ́yìn tí ọmọ ẹgbẹ́ òye ní bàtà, ọlọ́dún ọmọ ẹgbẹ́ òye, òkú mọ́, ọmọ ẹgbẹ́ òye, òsínmi, ìgbà mo ti. Òun ló ti yàn án wáyé. Ọ̀yẹ́dọ̀dún o. Bàbá bàbá tó. Ọ̀yẹ́dọ̀dún òwe pè é wájú. Ọ̀kàrà òwe pè é lẹ́yìn.
Akẹ́kọ̀ọ́ rẹ̀ rẹ̀ àfàpọ̀ wọ̀. Ọ̀sákèké àbèké lọ́wọ́ o, atẹ́kùn mọ̀ kọ́lé, ọ̀sùn dùn nígbàlẹ̀. Lẹ́nìí, Ọ̀yádolú o, wọ́n fún ọ̀làbọ̀ kan ìdí rántí. Òde abẹ́bẹ́ gbó, abẹ́bẹ́ gbó, òrìṣà dágbági, òrìṣà dágbẹ́já, òrìṣà dágbẹ́yẹ, òrìṣà àlù, ilé forí jàdá, ẹ̀jẹ̀ ńlá, ní ìkànnì yàrá kánú kó, dé gidigba, nígbà yìí òrìṣà, bí àgbèrè àwọn onílọ́jú rẹ̀, ọjọ́ ìlú àfojú rẹ̀ wẹ̀ lóde.
Àṣẹ.
Ajá ìlú àfojú rẹ̀ wẹ̀ lóde.
Àṣẹ.
Ẹlẹ́bọ̀lọ́gùn ìlú àfojú rẹ̀ wẹ̀ lóde.
Ọ̀gbẹ́ni.